Sunkún tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀. Àwa tá a lè pariwo, àwa tá a lè pariwo, kódà débi àyàn Nàìjíríà, èèrà Nàìjíríà ló rawọ́, ló pariwo fún Bọ́lá Ahmed Tinubu láti mọ ohun tí ó bá ṣe lórí Niger Republic. Tí àwọn tó kù bá ń push Nàìjíríà, tó ń push Bọ́lá Ahmed Tinubu, none of them greet you, none of them greet you, Bọ́lá Ahmed Tinubu, when they announce you as the president of Nigeria. Even America president, they never congratulate you. Canada president, they are the under the 7G, that is G7. None of them greet you. Just only France àti Italy. Àwọn tó kí ẹ nìyẹn. Àwọn mélòó ló kí ẹ as a congratulation? Nígbà tí Guinea bẹ̀rẹ̀ títí ẹ̀, ẹ̀ kó sójà lọ́bẹ̀. Nígbà tí Mali bẹ̀rẹ̀, ẹ̀ kó sójà lọ́bẹ̀. Nígbà tí Burkina Faso tẹ́tí ẹ̀, ẹ̀ kó sójà lọ́bẹ̀. Why Niger Republic? Tinubu òun fi orí aká ọmú. Jagaban òun fi orí ọká ọmú. Ó fẹ́ fi ẹ̀mí àwọn èèyàn rúbọ àbí? Kò sí problem. But orúkọ tiẹ̀, wọ́n ní ọba tó jẹ tí orílẹ̀-èdè rẹ̀ tòrò, tí ìlú rẹ̀ dára, orúkọ ọba náà ò ní parẹ́ tí Jésù ò fi dé. Orúkọ ọba náà ò ní parẹ́ láíláí. But ọba tó bá jẹ tí orílẹ̀-èdè rẹ̀ gbóná, orúkọ tiẹ̀ náà ò ní parẹ́. Mo wá fẹ́ yá ẹ létí inú, ìwọ tó ń wò mí, tó bá wù ẹ́ kó tẹ like, tó bá wù ẹ́ kó má tẹ like. Wọ́n ti already release president Niger Republic. Ó dẹ̀ ti tọwọ́ bọ̀wé, ó ti resign, ó dẹ̀ ti fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. President Niger Republic, wọ́n ti already fi sílẹ̀, ó dẹ̀ ti resign already wípé òun ò fẹ́ mọ́. Àwọn ológun dẹ̀ dúró dúró wípé àwọn làwọn fẹ́ gba ìjọba, pé torí pé àwọn ò fẹ́ jẹ ìyà mọ́. Tó bá wù ẹ́ like, tó bá wù ẹ́ mọ́ like. Tó nígbà tó bá dé ibi tí Tẹ́ni ọmọ ológo wà rè tí mo sọ fún ẹ pé ìgbà tẹ́mi kígbe ṣe bó ń da péjì láàmú ni. And I will explain something. Don't disturb me. Let me explain. Shut up. Let me talk. Jagarodi, come over here. Mo mọ̀ pé ọmọ bó ṣe ń lọ. Ẹ̀dá tó bá ti ní ẹ̀mí ọ̀dájú, ẹ̀dá tó bá ti jẹ́ ìkà ènìyàn, tó jẹ́ wípé ẹ̀jẹ̀ lẹ́ máa ń mu lórílẹ̀‐èdè yín, ẹ̀mí àwọn ọmọ ìlú yín ò kàn yín. Bẹ́ẹ̀ jẹ bí wọn ò jẹ kò kàn yín. How much is dollar today? Dollar is 950, only $1. Europe ti di Europe ní euro, sorry, mo tún ní Europe, euro ti di 1,100 plus. Dollar, $1 is 950. Petrol is ₦750 today. Epo nìyẹn, ó ti di 750. And you are sitting there to defend those olórí burúkú company of Nigeria yìí. Ó ti ẹ̀dá bá now. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe gbogbo meeting sọnù wọn tán, wọ́n wá papọ̀ pé kí gbogbo sójà wọn lọ dúró kan stand by so that láti kó àwọn èèyàn lọ. Mo sì máa sọ mind mi láti kó àwọn èèyàn lọ sí Niger Republic so that kí wọ́n lọ kojú wọn lọ́hùn. Let me sọ, jẹ́ kí n tó wá shock yín ní another news mi. Èmi tó máa shock ẹ ní another, kí náà ń pè yẹn, kí ní mà nìyẹn o? Kí lélẹ̀ tí mo fún ẹ nísìn? Mo fún yín ní BBC, sorry, CNN. CNN ni mo fún yín tán nísìn. Ẹ jẹ́ kí n tó fún yín ní another news mi. Àwọn junta Niger Republic náà, òun náà tún ti fohùn léde. Ẹ jẹ́ ká tún ka tiẹ̀ dó èdè Yorùbá láàfin kà tó lórí BBC nìyẹn wà. Ẹ a máa ka ìyẹn torí wípé àwọn náà ti sọ pé ẹni tí wọ́n bá bí ìyá ẹ̀ re, ẹni tó bá bí bàbá ẹ̀ re, kó kọsẹ̀ àgẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ ó sùn. Ẹ jẹ́ ká jọ sáré lọ rèé kà. Ẹ jẹ́ ká sáré lọ rèé kà. Ẹ jẹ́ ká lọ ka news yẹn sẹ́ẹ̀. Fíìmù tó wà lẹ́ẹ̀ máa gbá ski. Ọmọ Nàìjíríà, ṣẹ̀rẹ́ yìí tẹ̀sí ń sòṣì yẹn, ẹ̀ tí mọ tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sáré ka news yìí. Ẹ jẹ́ sáré fún yín. BBC nìyẹn wà. Èmi àti yín á jọ sáré kà. According to BBC News, BBC News Yorùbá. Ẹ jẹ́ ká jọ wò. Ṣé ẹ ń wò ó? Ẹ dákun, ṣé ẹ ti rí? Yóò dáa fún gbogbo wa. BBC ní ààrẹ Bazoum yóò kú, yóò pa yín.
ECOWAS bá fi ogun kọlù wá, ológun Niger ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ààrẹ Bazoum yóò wọ́n pa ààrẹ ẹ bá jẹ́ ká sọ pé ààrẹ Bazoum yóò pa yín. Bó ṣe kọ síbẹ̀ nìyẹn. BBC Yorùbá, ó ní ààrẹ Bazoum, ìyẹn president of Niger Republic tí wọ́n kidnap jóni tán filẹ̀, wọ́n ní yóò kú tí ECOWAS tó bá fi lè kógun ja àwọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, according to BBC Yorùbá, they have sent strong message to Nigeria and to ECOWAS that if they send any military to them, the president of Niger Republic, that the President Bazoum, will die. Ó pa yí o, ẹ jẹ́ máa sọ lọ. Now, ikọ̀ adìtẹ̀gba ìjọba ní Niger ti sọ pé àwọn yóò ṣekú pa ààrẹ Bazoum tó bá wà lákàtà, tó bá wà lákàtà wọn, bí ológun kankan bá fi lè ok tí ó wà lákàtà wọn, tí ológun kankan bá fi lè kógun jà wọn. Lẹ́yìn wákàtí díẹ̀ tí àjọ ECOWAS ṣèpàdé tán ní Àbújá, olúùlú Nàìjíríà, tí wọ́n sì ní kí àwọn ọmọ ogun wà ní sẹpẹ́ ní ìròyìn kéde wọn yìí. Tẹ́ ẹ bá jẹ́ kí n sọ bá wọn, nǹkan tí wọ́n ń tọ̀ láti sọ fún yín níbí báyìí ni pé press àwọn adìtẹ̀gbà ìjọba, èmi ò lè pè wọ́n ní àdìtẹ̀ torí wọn àdìtẹ̀, ó wù wọ́n nìkan ṣe. Àwọn tó ń gbàjọba ní Niger Republic, àwọn ológun tí wọ́n ń jà lọ́wọ́ ní Niger Republic, wọ́n sọ wípé tí Nàìjíríà tàbí ECOWAS, ní 15 country tó wà lọ́dọ̀ ECOWAS, tó bá fi lè kógun ja àwọn tàbí tí wọ́n send sójà sáwọn, àwọn máa pa president wọn tó wà ní àkàtà wọn. Ẹ má gbàgbé pé wọ́n release ẹ̀, ìyẹn ò mí pé bóyá wọn ò mọbi tó wà o. Wọ́n sì monitor rẹ̀ o. Wọn ò fi lẹ̀ pé kó free lọ o. Wọ́n sì ń sọ o, wọ́n kàn lè jẹ́ kó wà nínú ilé ni o. Wọ́n ń sùn tí wọ́n ń sùn jí tẹ̀lé o. Ìyẹn apá kìíní nìyẹn. Apá ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n parí meeting ìsọnù tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ohun tí mo fi ní lẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ tí mọ tó ń bọ̀ fún yín nu gbà tí wọ́n dárúkọ ń bí Sanni ní South Africa, ẹ gbọ́ kí wọ́n sọ pé Mali, ṣé ẹ gbọ́ kí wọ́n sọ pé Sambisa? Ǹjẹ́ Benin Republic ní dákọ̀ wọ́n ní ní Nàìjíríà. Ìyẹn mi pé wọ́n ní tá a bá porí ìkòkò, tá a bá porí ajá, á porí ìpèpè tá a fi sè é. Tó o bá porí ajá, ìkòkò tẹ́ ẹ fi sí ajá, ìyẹn mi pé ìkòkò tẹ́ ẹ fi dáná ogun, ìkòkò tẹ́ ẹ fi sè é, ìlú tẹ́ ẹ ti dáná ẹ̀, ìyá bẹ́ẹ̀ fún yín. Ẹni tó tún wá jí ààrẹ wọn tó dá lágídí inú tí ìgbọràn, ọmọ ìlú rẹ̀ yóò forí ko tó rán mọ̀ pé òun ó sá lọ, ọmọ ìlú sì ni yóò forí gba. Ẹ jẹ́ ká máa nìṣó ńlẹ̀. Thank you. Yóò dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí fún rere ni, ẹ̀yin tẹ́ ń wò mí fún káyé yín ò ní dáa. Now, wọ́n wá dà pé lọ́jọ́bọ̀ ni àwọn olórí orílẹ̀-èdè ECOWAS jókòó ìpàdé ní ibi tí wọ́n ti ń pinnu láti lọ lo ọmọ ogun bíi gbogbo ọ̀nà ìpẹ́ sorry ìpẹ̀tùsáwọ̀ tó wà nílẹ̀ kò bá fi ṣiṣẹ́ mọ́. Ṣé ẹ mọ̀ pé ìpẹ̀tùsáwọ̀ tí wọ́n ń sọ ni pé wọ́n ti already rán yàn lọ sí Niger Republic? Wọ́n ti rán Abdulsalam Abubakar, wọ́n ti rán lọ́bẹ̀, wọn ò jẹ́ kó wọlé. Inú airport ni wọ́n ti lọ pàdé ẹ̀, wọ́n ti jẹ́ kó wọnú Niger rárá. Wọ́n ti rán yàn náà lọ́bẹ̀ tí ò lọ bọ̀ tí nísìn àwọn Emir Kano náà lọ lẹ́lẹ̀kẹta. Wọ́n tún rán emir àwọn tó jẹ́ Sanusi tá a kà ní bíbá níjẹta wípé wọ́n ti rán Sanusi lọ. Sanusi dẹ̀ ti jábọ̀ padà fún Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ president. News yẹn ni mo ní mo fẹ́ kà lánàá, mo sì máa gbé yẹn jáde fún yín. Màá ṣàlàyé nǹkan tí ó sọ nínú news yẹn bọ̀, kì í ṣe nínú eléyìí. Ó ti jábọ̀, ó ti rán rán lọ́bẹ̀ ni. But problem tí mo ní ni wípé ìkankan tí mo fẹ́ kẹ́mi àti yín ká jọ sọ ni pé mo ń béèrè nínú ọ̀rọ̀ tí mo sọ lọ pé kí ni ti Nàìjíríà pẹ̀lú ogun tó wà nílẹ̀? Kí ni ìṣòro ti Nàìjíríà gangan gangan? Ṣé Nàìjíríà gangan, bó bá jẹ́ pé a lọ́pọlọ tá a lọ́gbọ́n lórí, moreover, Nàìjíríà ló súnmọ́ Benin Republic, Niger Republic. Gbogbo àwọn tó country tó kù, wọn súnmọ́ Benin Republic, wọn súnmọ́ Niger Republic. Àwọn country tẹ́ ń rí yẹn, gbogbo border wọn fà sí Niger. Border bíi mẹ́ta mẹ́rin ló wọnú Niger tó sì jẹ́ pé Nàìjíríà ni. Àwọn tó kù yẹn, wọn wọbẹ̀, wọ́n jìnnà síbẹ̀. Nàìjíríà tó wá súnmọ́ bẹ́ẹ̀ ló wá gbógun lérí. Ṣé ẹ rò wípé, ṣé ẹ̀yin ò mọ̀ pé ejò lọ́wọ́ nú ṣá?
Ṣé ẹ dẹ̀ sure wípé Niger gangan kanlẹ̀ dídí ìjà? Ṣé yóò rí nídìí pé Nàìjíríà gangan náà kanlẹ̀ fẹ́ bá jà? Ṣé yóò mọ̀ pọ́n kanlẹ̀ dídí ní Tinubu fẹ́ mú jẹ Nàìjíríà ṣá? Ṣé Tinubu ronú nǹkan tó ń ṣe ṣá? Ṣé yìí, mo mọ̀ pé òun wò mí. Ṣé bàbá rẹ, ṣé kò mọ̀ pé Niger ó súnmọ́ Nàìjíríà? Àwọn tí bàbá rẹ jọ ń ṣe meeting sọnù, ṣé country wọn ò jìnnà sí Nàìjíríà? Ṣé wọn ò jìnnà sí Benin ẹ̀ Niger Republic? Why tó wá jẹ́ pé Niger àti Nàìjíríà, Nàìjíríà wá gbà lórí now? Kí ni reason tí Nàìjíríà fi ń send èèyàn lọ síbẹ̀? Àárí another country. France gangan tó kó wọn lẹ́rú kò send delegate lọ. Mali ò send delegate lọ, bó tilẹ̀ pé àwọn náà support tán ṣe. Guinea ò send lọ, wọ́n support wọn. Mali ò support wọn, send. South Africa kò send delegate lọ bẹ̀. Do you understand? South Africa kò send delegate lọ sí Benin Republic. Benin Republic, ààrí delegate wọn kí news gbé kán send lọ bẹ̀. Ara àwọn tó wà lọ́dà ECOWAS nìyẹn. Gbogbo àwọn country kọ̀ọ̀kan yìí bíi kí àwọn, mò ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ wo àwọn country tó wà lọ́ndà ECOWAS yẹn náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò, mò ń bọ̀ ká tó máa lọ. How many country tó wà lọ́ndà ECOWAS? Á kà á lọ, ó pọ̀, kí mọ́ bàá mọ́ nǹkan mi, ká mọ́ bàá mọ́ sọ nǹkan mi. How many country ni? How many country? Mò ń bọ̀, ẹ̀yin tèmi, so that kí n mọ̀ lè dárúkọ àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ kó wọ́n fẹ́ fi ìyà jẹ, wọ́n fẹ́ fi Nàìjíríà ṣe scapegoat. How many country now tó wà lọ́ndà ECOWAS? Mo ti ṣe case yẹn rí, màá tún fídíò yẹn play tó bá yá. Tó wà ní under ECOWAS, ń bọ̀. Àwọn country tó wà ní under ECOWAS, bọ̀ yà, in ECOWAS, okay, 15 country, 15 members, that's 15 country. The 15 member of the Economic Community of West African States, ECOWAS, are Benin now. Ó ti lè dábàá wọn. Benin Republic ò send delegate lọ. Burkina Faso, Cabo Verde bí nǹkan kò send lọ. Côte d'Ivoire, the Gambia, àwọn Gambia ò send delegate lọ o. Ghana ò send delegate lọ. Guinea ò send delegate lọ. Guinea Bissau ò send delegate lọ. Liberia ò send delegate lọ. Mali ò send delegate lọ. Senegal ò send delegate lọ. Sierra Leone ò send delegate lọ. Togo wọn send delegate lọ. But only Nigeria ló send delegate lọ. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin náà bira yín léèrè, kí ló ń ṣẹlẹ̀? Àwọn country tí mo kà sílẹ̀ yìí, bíi Togo, bíi Senegal, bíi Gambia, bíi Togo, Burkina Faso, Côte d'Ivoire, none of them kò send. Sierra Leone pẹ̀lú wọn send delegate lọ sí Niger Republic. Only Nigeria ìsọnù yìí náà send delegate lọ lẹ́ẹ̀mẹ́ta. Kí ni reason tán fi send delegate lọ? Ṣé kìí ṣe pé torí business ẹ ti ní nǹkan kan ní Niger? Ṣé kìí ṣe pé yìí Nàìjíríà gan kọ́ Niger lẹ́rú? Torí èmi ò mọ tó kàn yín ni o, tó fi di pé ogun wá dogun bá ń gbọ́mọ mi. Kí ló ṣẹlẹ̀ now? Ẹ jẹ́ ká fìyún lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá gbà sí Sànúsí lẹ́nu, wọ́n bá a sọ̀rọ̀, wọ́n gbà láàyè kó wọlé. Lẹ́yìn ìgbà tó wọlé tán, òun padà, ó lọ dábọ̀ fún president wọn tó jẹ́ ti Nàìjíríà. Lẹ́yìn yẹn náà wá ṣe meeting lánàá. Àbájáde meeting tán ṣe lánàá ni pé kí gbogbo àwọn sójà wọn kí wọ́n wà standby, pẹ̀lú gbogbo ẹkún tí ọmọ Nàìjíríà sùn, pẹ̀lú báwọn ará àta gan tún ṣe advice South Africa, àwọn Guinea, many people wọn ló throw shade sí Tinubu pé kó fọgbọ́n ọdún ṣe tó wà ńlẹ̀, but still náà Tinubu ní àparí inú láti fi odidi orílẹ̀-èdè Nàìjíríà rúbọ. Ẹ jẹ́ ká ka news yẹn síwájú sí i. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Ivory Coast, Alassane Ouattara bí nǹkan, Ouattara bí nǹkan lórúkọ ẹ̀ mọ́ wáyé tó bá correct, sọ lọ́jọ́bọ̀ pé àwọn olórí ológun tó gbàjọba ní Niger sọ fún aṣojú Amẹ́ríkà kan pé àwọn yóò pa Bazoum tí àwọn alámúlétí wọn kankan bá kogun ogun jà wọn. Ṣé ẹ ti mọ àwọn alámúlétí bíi Nàìjíríà, àwa aláwa ń tòsí Benin Republic náà, mi rò bí ó súnmọ́dọ̀ wọn, ṣùgbọ́n Nàìjíríà ń ló súnmọ́ bẹ̀ yẹn jù. Ó gbá sí gan. Border bíi méjì bíi mẹ́ta ló wọ inú Niger, mẹ́ta ló wọnú Niger láti Nàìjíríà wá. Àwọn alámúlétí wọn ìyẹn ní Nàìjíríà. Alámúlétí ní Nàìjíríà. Ó ń bọ̀, à ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ẹ ti wá de àwọn sílẹ̀ báyìí, ẹ fẹ́ fi lọ rè kó àwọn ẹja tẹ́ ẹ pa, àbí? Now wọ́n ti wá dúró dúró pé àwọn ò lọ. Ẹ jẹ́ ká kàròyìn náà síwájú sí i lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní iléeṣẹ́ ìròyìn AP gbé ìròyìn pé àwọn aṣojú, àbí sùsì kò kọ́ dáadáa bí méjì kan, àwọn aṣojú ló fẹ́ kọ́ ń bẹ̀ yẹn, ó ti mí sí o. Aṣojú méjì kan tí kò fẹ́ kí wọ́n dárúkọ àwọn tún sọ ohun tó sọ tó jọ bẹ́ẹ̀ pé ikú ni yóò já sí. Ló bá tán, wọ́n ní ikú ni yóò já sí láti ọwọ́ àwọn ọmọ ológun tó gbàjọba tí wọ́n bá fi lè kọjú ogun jà wọ́n. Ààrẹ Bọ́lá Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS sọ pé gbogbo ọ̀nà làwọn yóò lò láti wá ojútùú sí ọ̀rọ̀ yìí, àti pé lílo ológun làwọn yóò gbé jẹ́wọ́, láti lo ológun làwọn yóò gbé jẹ́wọ́ bó bá ṣe dojú ẹ̀ tán. Tó bá dojú ẹ̀ tán, wọ́n lo ológun. Now wọ́n wá dà pé Ivory Coast, ààrẹ Ivory Coast Alassane wà láàárín àwọn tó lo nǹkan ní tí wọ́n lo nǹkan tí kò bìkítà láti fi ọmọ ogun ránṣẹ́ tí ECOWAS bá láwọn ṣetán ogun pẹ̀lú. Ìyẹn Ivory Coast, ìyẹn kí ní orúkọ ẹ̀, Côte d'Ivoire, ìyẹn president Côte d'Ivoire, òun náà ti ready wípé àwọn náà tán bá ti ṣetán, wọ́n fọmọ ogun ránṣẹ́, kò sí wàhálà, bíi 850, bíi 850, bíi 1,100 tó dárúkọ lẹ́ẹ̀kan, wọ́n fi àwọn ọmọ ogun yẹn ránṣẹ́ sí ọ̀dọ̀ wọn ní, wọ́n fi ránṣẹ́ sí Nìjẹ́. Bóyá Nàìjíríà dẹ̀ ni wọ́n gbà kọjá, bóyá gbogbo wọn kọ́kọ́ balẹ̀ sí Nàìjíríà ní, bóyá oníkálukú dẹ̀ máa máa wọlé ní bọ̀tẹ̀mí ò mọ̀. Mọ̀ wípé wọ́n fẹ́ kó gbogbo wọn wá sí Nàìjíríà so that kán má bàa kógun yẹn lọ jà wọ́n nílùú wọn. Wọ́n wà kóra wọn wá sí Nàìjíríà. Nàìjíríà ní ó wà forí kó shopping. Okay now, wọ́n ní ìrìn àjò ọ̀rọ̀ pípẹ́ àsáàwò Nàìjíríà Nìjẹ́ yìí díẹ̀ láti ìgbà tí ìkéde àwọn ológun ti jáde pé àwọn gba ìjọba làwọn àjọ orílẹ̀-èdè àti ọlọ́dàáni, aládàáni, ó ní ọlọ́dọ̀ ní kí ní jẹ́ ọlọ́dàáni, aládàáni ni ó tó kọ ọlọ́dàáni síbí báyìí tí ń para wọn. Àlàáfíà tí àwọn ológun pè kí wọ́n. Anyway, BBC ti ń fi nǹkan ṣe mí bì. Now, nǹkan tí wọ́n ń tọ̀ láti sọ níbí báyìí ni pé tí àwọn bá fi lè ṣe mi tán, bá fi lè try láti kó èèyàn wá, wọ́n náà máa pa president wọn tí wọ́n wà láhàámọ́ wọn. Àwa àdé ìlú tó bá súnmọ́ àgbègbè wọn, wọn ò yànjú tiẹ̀ náà. Ìyẹn náà ó pa yín, wọn ò kógun ja ibẹ̀ yẹn. Set ṣé ń get ọ̀rọ̀ mi? Ìlú tó bá súnmọ́ wọn, wọn ní wọn ò kógun jà. Àkọ́kọ́ nìyẹn. President tó dẹ̀ tó wà lákàtà wọn, wọn ó pa ẹbí ẹ̀, wọn ò jẹ́lé ẹ̀rùn, wọn ó sọ gbogbo nǹkan ní ẹ̀dí eérú bí wọ́n ṣe sọ síbẹ̀. Now, láftà yẹn, èmi wá fẹ́ advice rẹ, ọmọ Nàìjíríà. Sọrí wọ́n tó bá wà nínú Nàìjíríà lọ́wọ́, bó bá wù ẹ́, lọ máa ṣe party. Tó bá wù ẹ́, máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ lábẹ́ comment kiri. Jókòó kó máa ṣòṣì. Jẹ́ kí n sáré ṣàlàyé fíńté fún ẹ. Sọrí bí Tinubu ṣe sọ̀rọ̀ yẹn, òun ó lọ ni. Alert ni wọ́n fún yín. That is breaking news. Alert fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá. Alert fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Be alert, be at alert, ready to face anything. Prepare yourself, because what is coming for you, o ò lè rí ogun tá a fojú rí ni. Má gbàgbé pé Ukraine ò kì í bá yàn roore. Àwọn Ukraine ni wọ́n jẹ́ supporters Niger Republic. Nígbà tí ogun Ukraine, àwọn Russia, nígbà tí ogun Ukraine bẹ̀rẹ̀, Russia ò dúró. Russia odidi láti wọ́n sì ń dá lọ láti odidi ṣètè odidi oṣù àkọ́kọ́ yẹn, wọ́n kọ́kọ́ clear many thing lọ, many thing náà kọ́kọ́ clear dànù ní Ukraine. Àwọn dẹ̀ ní Russia dẹ̀ ní ló ń support Niger Republic. Àwọn ìlú kan dẹ̀ wà tó jẹ́ pé ogun jíjà ní tiwọn, wọn ò ráàyè, wọn ò gbọ́ nonsense. Wọ́n dẹ̀ ti sọ fún yín pé tí anybody bá kọjá àyè rẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tó bá wá sí orílẹ̀-èdè àwọn, gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná o.
Anybody bá send, Nàìjíríà dẹ̀ ló send. Nàìjíríà dẹ̀ ní sẹ́fẹ́ fi Nàìjíríà ṣe battlefield ni. Kò dẹ̀ sí bí ọ̀sẹ̀ ní di battlefield, torí wípé Burkina Faso, Mali, Guinea, wọ́n ti ready láti support. Àwọn kan náà dẹ̀ tún wà gan pẹ̀lú lára àwọn president ECOWAS yẹn táwọn gangan support nǹkan ṣe bọ̀, wọ́n lè sọ síta. Wọ́n wá fi Nàìjíríà ṣe battlefield. Ṣé yóò mọ̀ pé Nàìjíríà ló máa jìyà rẹ̀? Ìyẹn Bọ́lá Ahmed Tinubu tó ń pàṣẹ ẹ̀sọ́nú, wọ́n á sọ fún pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè náà máa fẹ́ gbágún, torí èmi ò mọ tó kan Nàìjíríà. Nìjẹ́ àti Nàìjíríà múlẹ̀ tira wọn. Àwọn tó jìnnà sí wọn gan wọn ò ṣe, torí pé wọ́n fẹ́ fi Tinubu àti Nàìjíríà ṣe scapegoat. Wọ́n wá gbé oyè sọnù lé yín lórí, wọ́n fi yín ṣe bàbá leader sọnù, wọ́n fi yín ṣe leader sọnù. Because of that, ìwọ wá rò wípé o fẹ́ pàṣẹ ọwọ́ líle tó fi máa mú àwọn ọmọ ẹ ní Nàìjíríà. Ẹ tún wá wò pé kẹ́ ẹ lo diplomatic. Ṣé diplomatic yín? Èmi mọ̀ pé kì í ṣe threat, because mo rí pé àwọn news kan ń gbé jáde pé nǹkan tó ṣẹlẹ̀ pé threat, pé ó dà pé wọ́n kàn fi ìyẹn ṣe threat, pé bóyá kí wọ́n lè submit ni. Àwọn tí wọ́n ti sign wọ́n láwọn ò lè threat. Ṣé Bọ́lá Ahmed Tinubu máa ń threat tẹ́ gbọ́? Torí gbogbo yín sọ wípé, torí mo ráwọn news kan tí wọ́n ní ẹ threat ni, ẹ kò lè ṣe, wọ́n kàn fi threat. Ṣé Tinubu threat fún yín rí? Ẹ̀yin fúnra yín, ṣé Tinubu máa ń threat? A sọ̀rọ̀ sẹ́ni Tinubu, mo pè é ní afọbajọ fún ilẹ̀ Yorùbá. A sọ̀rọ̀ sẹ́ni n tó bá ló máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ ni. Ó lóun ló kàn, ó dẹ̀ ti kàn án. Ṣé kọ̀ọ̀kan gbà tó lóun ló kàn? Ó ní ẹ̀ bá àpariwo, ẹ̀ bá àkówó pamọ́, kẹ́ ẹ gbé epo pamọ́, òun ò débẹ̀ sí ò débẹ̀. So threat, ṣé threat rẹ̀ ṣiṣẹ́ ńgbà náà? Ó wọlé. Nígbà tọ́rọ̀ àwọn ọmọ Lẹ́kì, àwọn EndSARS bẹ̀rẹ̀ o, wọ́n lẹ́ẹ̀ní pẹ́tẹ́ fi stop. Kí ló ṣe? Ṣe continue mọ́? Wọ́n fún iléèwé gbẹ́gbẹ́. Kí náà ṣe? Sójà náà fi kojú yín nígbà tí ti EndSARS bẹ̀rẹ̀. Ẹ tún bẹ̀rẹ̀ rí open Lekki toll gate, wọ́n tún kó SARS síta bíbà. Sójà náà tó fi wá sọ fún yín pé kẹ́ lọ síta tó. Nígbà tí Biafra jáde, sójà náà fi ń bá tù wọ́n bẹ̀ fún síta tó mú wọn. Sójà náà fi ń fún wọn lẹ́gbẹ̀ẹ́. Wo yí ẹ̀mí àwọn ọmọ tó ti sùn ní Nàìjíríà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ June 12 lásán, ẹ wo iye battalion sójà tó jáde fún June 12 lásán. Revolution bẹ̀rẹ̀, wọ́n kó sójà síta, wọ́n ní kán máa ṣe yín ní jàmbá lọ. Ṣé wọ́n threat ẹ̀yin ọtẹ́ ẹjọ́ ọmọ wọn gángan? Ó dẹ̀ gbé nǹkan bẹ̀rẹ̀ rẹ̀ yín èyí ń sá. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ citizen rẹ̀, kò threat yín. Ó ń jáde fún yín, confirm ni. Ó ń jẹ́ kó yé yín wípé n tóun bá ti fi ó fẹ́ ni. Kò tí ì dórí ipò gan fún un, kò ì dórí ipò president. Ó ń sọ tó ń sọ sì ń ṣe. Ẹ wá ní threat ni. Threat ni kíni? Eléyìí ọ̀rọ̀ tó wà lẹ́yìn òkè ṣe threat o, confirm ni. Wọ́n ti plan ẹ̀ nìyẹn. Ẹ mọ́ gbẹ̀gbẹ́ wa náà là ń sọ̀rọ̀ bíbá ti sọ bíbá náà pé tó bá tẹ̀ jẹ́ pé gbogbo àwọn country tó kù, bó bá yẹ pé gbogbo náà jọ ṣe meeting papọ̀ tí wọ́n gbọ́n máa fẹ́, wọ́n fẹ́ dá ọmọ ogun jọ. Ìyẹn mi pé ẹ̀ ń gbọ́ mi, torí èmi sọ̀rọ̀ yẹn, ẹ̀ ń gbọ́ mi. Èyí ò wá mi pọ̀ wá lọ dá ọmọ ogun jọ, yóò mí pé mi ì ní sọ̀rọ̀. Tẹ́ni ọmọ ológo ẹ̀ẹ́dẹ̀ sanwó adviser fún mi. Ìyẹn kò fẹ́ ń gbọ́rọ̀ ẹ̀nà mi, torí èmi mo sọ ń bí nínú ọ̀rọ̀ mi pé kó bá tẹ̀ pé bóyá gbogbo yín ẹ kó ọmọ ogun jọ ní ìsà sọ pé kì í ṣe wọ nìkan. So torí ẹ̀ lẹ́sàáyé fẹ́ lọ gbé gbèsè, ẹ sáré lọ gbé gbèsè pé kí wọ́n máa dá ọmọ ogun jọ. Tẹ́ni ọmọ ológo ẹ̀dẹ̀ ń disturb ọ̀rọ̀ mi dọ́dọ̀ yín nù, torí èmi mo sọ, mi ìdẹ̀rí níṣù tó sọ yẹn ẹ̀ mi sọ ń bí. Ìyẹn omi ìgbẹ́ ìwà adákẹ́ tó pariwo, torí pé fi Nàìjíríà ṣe bá tún fi di. Ṣé ẹ fẹ́ fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò? Èmi kàn sọ fún wọn tó jọ ọmọ Nàìjíríà wípé múra rẹ sílẹ̀. If anything happen, prepare yourself, torí Bọ́lá Tinubu yín tẹ́ ẹ dìbò fún, ẹ̀yin tẹ́ ẹ ní Yorùbá ló kàn tẹ́ ẹ dìbò fún, sẹ́yìn pé ẹ̀yin lẹ yọ̀, ẹ̀yin Yorùbá lẹ yọ̀ lẹ́jù. Ẹ kàn máa ń dánú ògùn ní ògùn wà, ògùn pọ̀, ẹnu lásán lẹ níbi àjàkàrà. Àtijọ́ tí Biafra ti ń ṣe síta tó wọn, bó ṣe ń pa wọn tó, wọn rí láì wọn relent. Bó ṣe ń ṣèjàmbá fún wọn tó, wọn relent ìṣẹ́jú kan. Tán bá ti sàkárà tí yín báyìí nìsín, ẹ ti tú lẹ́ẹ̀lẹ́nu. Bẹ́ẹ̀ bá ti lè sàkárà yín, ẹ̀yin sá lọ nìyẹn. Ẹ ti tú lẹ́ẹ̀lẹ́ nìyẹn. Now kó wá gbọ́ tuntun, kó tún wá gbọ́ tuntun. Èmi kàn máa sọ fún ẹ pé wọ́n fẹ́ fi yín ṣe, wọ́n fẹ́ dájọ́, wọ́n fẹ́ ṣe ẹ, wọ́n fẹ́ dájọ́ àgbáyé, wọ́n dẹ̀ fẹ́ ṣe ìpàdé gbogbo àgbáyé, wọ́n dẹ̀ fẹ́ ṣe ìnáwó fún gbogbo àgbáyé, fún gbogbo àwọn olówó àgbáyé, gbogbo àwọn Gbogbo àwọn àgbájọpọ̀ àgbáyé, yálà àwọn AU, EU, ECOWAS, kí n pè wọ́n ní, àti gbogbo àwọn olówó àgbáyé, wọ́n fẹ́ ṣe ìnáwó tó ní agbára. Wọ́n dẹ̀ nídìí èrò tó pọ̀, wọ́n dẹ̀ nídìí àgbá àgbàmúgbámú, àwọn keg, àwọn àgbá ẹ̀jẹ̀, àwọn àgbá ẹ̀jẹ̀ àtẹran, ẹran ara èèyàn náà nídìí. Wọ́n fẹ́ mu àwọn ẹ̀jẹ̀, wọ́n nídìí àwọn ẹ̀jẹ̀ tó pọ̀. Ṣé ẹ mọ̀ pé 200 million people níyín now? Wọ́n wá nídìí ẹ̀jẹ̀ tó máa worth tó bíi 120 million, 120 million keg. Wọ́n nídìí àgbá yẹn. Sọ pé ẹ̀jẹ̀ tí ẹnìkan ò lè kún àgbá. Wọ́n wá nídìí 120 million àgbá ẹ̀jẹ̀. Bó bá wá wù ẹ́, ìwọ dúró síbẹ̀, kó má pariwo síta pé Tinubu fẹ́ pa yín. Ẹ̀jẹ̀ tí yín náà fẹ́ fi ṣèrúbọ fún gbogbo àgbáyé. Ọdẹ dákẹ́, òdẹ ń wòran. Wọ́n fẹ́ fi ẹ̀mí tí ẹsẹ̀ ìrúbọ. Ṣèyí, ṣé wọ́n máa dìwọ́ bọ̀bọ̀ ìṣá? Ṣé bí yóò tì ní wọ́ bọ̀bọ̀ ìṣá, wọ́n dìwọ́ Ṣèyí? Ṣé wọ́n máa dì ẹ́? So ò lè advice bàbá ẹ̀ pẹ̀lú tó ń dánwò yìí ni? Ṣé dandan ni kẹ́ ẹ dà ni? Táwọn èèyàn bá láwọn ò ṣe, ṣé dandan ni kẹ́ ẹ install ni? Ṣé ní dandan ni kán fún tẹ? Ok, ṣé bẹ́ẹ̀ yìí sì wà bẹ́ẹ̀ yín lẹ́yìn sì ń san lágbádá lọ, ẹ̀ ń ṣe democracy lọ, ẹ fi orílẹ̀-èdè tó bá lóun ò ṣe é lẹ̀ mọ́. Gbọ́mọ wá, kí ni ṣe wá dógún? Ṣe bówó ní ọ̀nà yín? Ẹ̀yin lẹ̀ ń fún wọn lówó, ẹ̀yin lẹ̀ ń provide fún wọn. Wọ́n láwọn ò fẹ́ provision yín. Gbogbo provision tẹ́ ẹ̀ ń fáwọn, wọn ní they don't want it. Wọ́n ní you should hold your own provision. You are giving them 27% electricity. Wọ́n ní hold it. 70% of electricity, ẹ̀yin lẹ̀ ń fún wọn, ẹ̀dẹ̀ tí kọ́ tiẹ̀, they don't want it to hold it. France ló ń fún wọn lówó, wọ́n ní kán hold their money. America, wọ́n ní kán hold everything, wọ́n ní they don't want it. So then what is your problem? That means ẹ ń generate nǹkan kan bẹ̀ yẹn, ẹ ń jẹ nǹkan kan bẹ̀ yẹn. Tẹ́ ẹ bá máa jẹ nǹkan kan bẹ̀ yẹn, ogun ò ní mú yín tó báyìí. Èèyàn ní òun ò fẹ́ yín ṣe mọ́, ó ṣe wá dogun, ó ṣe wá dọ̀ràn. Gbọ́, ìwọ tó ojú ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀lẹ ẹ̀rù, ẹ̀yin ọ̀lẹ níyín tí èmi mọ̀ pọ̀ lẹ̀ dín níyín. Bó bá wá wù yín, ẹ dákẹ́ bẹ́ẹ̀, ẹ má pariwo lérí tó wà lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń gbèjà Tinubu sórí, nígbà tó bá ṣẹlẹ̀ tán, pẹ̀lú bógo ṣe ń jẹ́ tọlọ́run, ìran yín náà máa dẹrun, ìran yín kankan ò ní bọ́ bẹ́ẹ̀. Torí má rò wípé bóyá àwọn ọ̀fọ̀, àwọn Málì, àwọn ológun yín, ṣé èyí tẹ́ ẹ̀ jẹ́ ń kánú sọrí. Mr. Lágbájá tó ń sọ̀rọ̀ títí ẹ̀ pé àwọn máa defend Nàìjíríà is a film.